Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ṣe lóògùn ọ̀fẹ́.
Ẹni gbólóhùn tó fẹ́ bá wa sọ.
Ẹ lágbára Ọlọ́run gbogbo.
Gbogbo bá wa sọ, bàbá, bá wa sọ. Gbogbo ara lè jẹ́rìí.
Máa gbọ́, ògùn àgbè yín lágbára Ọlọ́run, ògùn àgbè yín, àwọn aláṣekùn abáyín ṣe oyè ọ̀yá jẹ lónìí ọ̀nì kábàámọ̀. Gbogbo ilẹ̀ Yorùbá á ní kábàámọ̀. Lágbára Ọlọ́run, ríre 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 láàmú wọlé Yorùbá. Àárí jẹ, àárí mu, ọkàn gbogbo wa balẹ̀, àárò ná gbọmọgbọmọ ra gbọmọ ria. Lágbára Ọlọ́run, ibi bá ti dọ́lé ọ̀nà láà jẹ́ sí fún yín lọ́nà rere. Náà ra mọ̀ yín lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ní mọ̀ ìdí burúkú rere rere rere. Òun àti àbá dárúkọ ilẹ̀ Yorùbá o, àjẹ́ ní ṣe o, ìyá pẹ́ níbẹ̀ o.
Agbẹ́lógún ọ̀fẹ́. Bàbá, bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ni ẹ jẹ́ kí àṣà wa àti ìṣe wa, ẹ̀yin ni ẹ jẹ́ kó parun nílẹ̀ Yorùbá.
Mò ń bọ̀. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Ọmọ yín láti ìrandíran, lágbára àwọn tó nílé ayé, kò ní parun.
Àṣẹ.
Èyí tí a ṣe lọ́wọ́ yìí, àwọn tó nílé ayé wọ́n máa bá wa lọ́wọ́ sí i. Ṣé rí ọ̀nà kọ̀nà téèyàn bá ti máa tọ̀ tó máa fi ṣoríire, Oòduà àtẹ̀wọ̀n rọ̀, Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun léde ìrànjẹ́, wọ́n máa bá wa lọ́wọ́ sí i. Ẹni tí ó bá fẹ́ ṣeré ọ̀pá, ẹni tó bá fẹ́ ṣeré ọ̀pá, tó bá rí i pé ọ̀pá òun ò ṣe dáadáa, ẹ má jẹ́ kí torí láìfù náà ń gbé ká má sọ pé ṣèbí àwọn tó ti dojú ogun nìbọn ń parí. A máa sọ pé ogun Kírìjì kì í ṣe ogun ìbọn nìkan, nǹkan àdáyébá la fẹ́ fi jagun tí ogun bá dé ni. Àwa ọmọ Kírìjì àdẹ̀ gbàdúrà ogun.
Àdẹ̀ bá gọ́ọ̀mẹ̀ntì jà.
Àwa ọmọ Kírìjì àgbàdúrà ogun, àgbàdúrà kí kápá ọlọ́pàá, àgbàdúrà kápá sójà, àpá mílítìrì kankan. Ṣùgbọ́n tí Elédùmarè bá máa bá wa lọ́wọ́ sí lásìkò tiwa yìí, tí a bá fẹ́ pín àwọn tó lọ wá, wọ́n máa pè wá pé ó yá, kí ló tiẹ̀ ń dùn wá lọ́kàn, nǹkan báyìí ló dùn wá lọ́kàn, wọ́n máa bá wa ṣe nǹkan tá a fẹ́. Láṣẹ gbogbo ètùtù tá ti ṣe láti bí ọjọ́ 7 síbi tá a wà yìí, Elédùmarè máa bá jẹ́ kó a ní ìrọ̀rùn fún wa. Àṣẹ. Ṣe ṣe o, gbogbo àtọ̀.
Kírìjì.
Àjàṣẹ́gun tọmọ Yorùbá.
Kírìjì.
Ajá gbogbo wa ni.
Kó máa
gbọ́dọ̀ bàjẹ́.
Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ kájọ kò ṣọ̀kan. Gbé kémi gbé.
Ọ̀yá, ẹ bá fún àwọn bàbá wa, ẹ fún wọn lówó òbí. Olúwo, bá fún àwọn bàbá lówó òbí. Mi ò mọ iye àwọn bàbá yẹn o.
Kábíyèsí.
Fún yín owó obìnrin nìyẹn o.
Kò ní í ṣiṣẹ́ ni.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn.
Kábíyèsí
Kábíyèsí ní kí tó máa dún o.
Bébí kọ́ òkú wà nísàlẹ̀ bí.
Ẹ jẹ́ ká arrange tá a bá ṣe arrange.
Àwọn àìsàn kan lọ bí òkú yẹn o.
Ṣe rí àwọn ọmọ Yorùbá, kí nìkan mo lówù mí ká máa ṣe. Àwọn àgbà wọn ní ẹni tó bá ti mojú Ògún ní pa obìnrin rè. Àwọn tó mọ ọ̀rọ̀ ilẹ̀ Ògùn Kírìjì, ìlú ibi tí Ògùn Kírìjì ti jà láwa, ibi tó ti parí ogun láwa yìí. Ẹ má jẹ́ kí àwa kan gbọ́n tán mọ̀ tán o.
Ẹ kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀ níbi Kírìjì, kọ́ máa bọ̀.
Torí ibi tí onílé bá fi ọ̀nà sí làlejò ń tọ̀ o. Ọ̀nà tí àwọn ọmọ Kírìjì, ọmọ Ìmẹ̀sí, àwọn ọmọ Ọ̀ṣun, àwọn àgbààgbà awo, àwọn àgbààgbà ìmùlẹ̀ àná, àwọn bàbá ńlá, kábíyèsí bàbá mi.
Ààrẹ o.
Kábíyèsí bàbá mi. Kábíyèsí bàbá mi.
Ẹkùn ti paradà.
Kábíyèsí bàbá mi.
Àgbo àtọ.
Àṣẹ. Kábíyèsí bàbá mi.
Kírìjì. Kírìjì.
Àjàṣẹ́gun tọmọ Yorùbá.
Kírìjì.
Àjàṣẹ́gun tọmọ Yorùbá.
Tó àjàjàyè o.
Àṣẹ.
Ó wú mi lórí gan o. Ah! Kábíyèsí dà. Ẹ jẹ́ lọ sápamọ́ sọ́dọ̀ ẹ̀. Ìhòòhò aláàrùn ò ṣeé rí. Mo ta kété.
Tó bá dẹ̀ ṣe ṣe mi.
Ìbẹ́ èmi tí mo bá ìbẹ́ ìlà rẹ̀.
So
Sọ́wálè. Wà lẹ́bi ẹ̀pẹ̀.
Ibi tí onílé bá fọ̀nà sí Lálejò ń tọ̀ o.
Lálejò ń tọ̀.
Ṣe rí ẹ̀ máa jẹ́ ká gbá tọ̀mọ̀ tán, àwa kan wà tó jẹ́ jagunjagun kó tó di pé ogun Kírìjì dìde o.
Ọlọ́run.
Àwọn jagunjagun pọ̀ láàrin wa.
Àti rúgbó ti pẹ́.
Tó jẹ́ pé ojúmọ́ kan oògùn kan náà ń ṣe. A lè mọ́ yìnbọn rárá. Àwọn mo mọ àwọn kan tó wà láàrin wa, láwọn jagunjagun tó wà láàrin wa láì gbébọn dání. Tá máa sọ pé gba mú kíní ìwà o máa mú wá ni láṣẹ Oòduà ni, kì í ṣe àṣẹ ẹnìkan.
Lóògùn ọ̀fẹ́ o. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Kì í ṣe fíìmù náà ṣe ń bí o, ẹgbẹ́ jẹ́ wo live. Kì í ṣe pé fíìmù Yorùbá o.
Ẹni tẹ́ bá ní Gbogbo wa tá bá ní ọ̀pá dání.
Ẹ fọkànbalẹ̀, Yorùbá nation.
Ẹni tó bá ní ọ̀pá dání, ẹ máa na ọ̀pá sókè kí ọ̀pá máa pàṣẹ.
Fọkànbalẹ̀. Ẹ má bínú, ẹ ṣe báyìí. Ẹ ṣe báyìí.
Ẹ jẹ́ kí àṣẹ ọ̀pá máa dáhùn.
Ẹ ṣe báyìí.
Káwọn àwọn tó kọ́kọ́ jagun Kírìjì kí ni wọ́n lè máa dùn.
Àwọn onílẹ̀ kan lè dìde.
Ẹ máa jẹ́ kí ọ̀pá yẹn máa ṣiṣẹ́.
Ẹ jẹ́ kí ẹ má dún, ẹ má ta
Ọ̀pá, ẹ jẹ́ kí ọ̀pá máa ṣiṣẹ́.
Wọlé wá o, ẹ̀mí Kìrìjì wọlé wá o.
Ọba ó yá ó yá.
Wọlé wá. Wọlé wá. Ẹ̀mí Kìrìjì wọlé wá o. No salary. Ọmọ apanamọ́ gbowó ọ̀fẹ́ ni kú. Ọdún bá bẹ́ ànábì abẹ. Ó lè gbẹ́yọ̀ kan.
Ọdún bá bẹ́.
Ànábì abẹ. Àbúrò ìdá sí gbọ́. Jagunjagun yàtọ̀ sọ́wọ́. Ọ̀tọ̀lẹ́dá pẹ́rẹ́ ọ̀tọ̀lẹ́dá.
Iṣẹ́ tí díjì ń ṣe ju ti bí lọ, àwọn bàbá yẹn wọ́n fẹ́ wúre fún wa ni ká ṣe orò ni díjì ni agbátẹrù.
Ogun bá dé àwọn àbáyọ, àwọn máa ní kán kú sábẹ́ àpáta pamọ́ ni. Ogun bá dé àwọn àbáyọ, àwọn máa ní kán kú sábẹ́ àpáta.
Ogun òdì kan bàbá wa lẹ́rù èèwọ̀ ni láti máa wà.
Wọ́n náà Alámá fún pamọ́ sábẹ́ àpáta. Wọ́n á dé sábẹ́ àpáta, àwọn máa lọ jáde sí wọn.
Gbàtí olúwa ayé gòkè, ọba ògbóni àgbáyé gòkè, ṣé díjì ò ní gòkè? Ó ní ṣé díjì ní gòkè.
Wọ́n náà wà ní kábíyèsí gòkè mú gbọ́.
1 hour ni.
Wọ o ti máa ń tojọ́ jù.
Ok.
1 hour ni bàbá fi gòkè.
Ọ̀fẹ́ ni àbá gòkè.
17 hours bàbá ṣàgòkè.
Bàbá gòkè. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Yes, this is Ààrẹ Kírìjí fún gbogbo àgbáyé. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
This is ẹ ṣe lóògùn ọ̀fẹ́ fún ààrẹ ìdílé kan sí.
Lóògùn ọ̀fẹ́ o.
This is Balógun Akọgun gbogbo Kírìjí fún gbogbo ilẹ̀ àgbáyé pátápátá. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Akínrógun, Akínrógun Ayọ̀fógun dúró báyìí, ọ̀gbẹ́ni àṣìṣe fídíò bọ́ báyìí. Akínrógun Ayọ̀fógun tó bá ti rógun má dùn ní fún gbogbo àgbáyé. Ẹ bá ṣe lóògùn ọ̀fẹ́ o.
Àwọn ní alẹ́ àṣà àpárá tí pọmọ nípa àfojúdi.
Now àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n rọgbọ ẹ̀yọ́mọ Yorùbá, wọ́n ní kẹ́ ṣe sùúrù, wọ́n ní kẹ́ fọkàn balẹ̀, wọ́n ní mímì ò ní mì yín, wọ́n ní ìyà ò lè jẹ yín, wọ́n ní n tó ń ṣẹlẹ̀ pé òkun òkun wó ruru káwá ruru, wọ́n ní kẹ́ ṣe kí ni ẹni kẹ́ sí mi pé àwọn ń ṣiṣẹ́ lágbára Elédùmarè, ìlú wa kò ní di ti ẹlòmíì o, ilẹ̀ wa ò ní di ti ẹlòmíì o. Wọn náà bàbá wa lábẹ́ àṣẹ wọn, ilẹ̀ Yorùbá kò ní dàrú.
Àṣẹ.
Ẹ bá polongo Kírìjí, ẹ jẹ́ kékulé kó gbọ́, kó sọ fún tolóko kí ló fẹ́rẹ́ ṣeré o. Ológìní ti gorí àjà.
Ojú tó lé ojú tó kó.
Eku lẹ́kọ̀ọ́ yẹ kí ni kó fẹsẹ̀ fẹ́.
Ṣé lásà tẹ lòyìn a máa lò? Ológìní gàjà ojú tó lé ojú tó kó. Ológìní gàjà.
Ojú tó lé ojú tó kó. Ààrẹ iléeṣẹ́ ààrẹ tó máa mú kí sí o.
Ológìní gàjà.
Ẹ tó bá ti gbàbọ̀dẹ̀ fún ààrẹ yóò balẹ̀ lọ.
Àṣẹ.
Gbogbo ẹ jẹ́ẹ̀dẹ̀ gbàbọ̀dẹ̀ fún Sunday Igboho, ẹ̀ ní dalẹ̀ o.
Àṣẹ.
Ààrẹ ló sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ tẹ́ gbàbọ̀dẹ̀ fún Sunday Igboho, wọn lẹ̀ ní dalẹ̀.
Àṣẹ.
Tẹ́ ẹ bá dalẹ̀, ẹ̀ ní rí gbà lò.
Àṣẹ.
Tẹ́ ẹ bá rí gbà lò, ẹ̀ ní subi tó dáa o.
Àṣẹ.
Lágbára àwọn bàbá wa tó nílé ayé, ààrẹ ẹ ṣe lóògùn ọbẹ̀ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Ológìní gàjà.
Ojú tó lé ojú tó kó. Gbogbo ọmọ Yorùbá lágbàáyé wọ́n ń wòye, àtàwọn tó wà lókè òkun ní diaspora, wọ́n fẹ́ mọ orúkọ yín. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà? Kẹ́kẹ́.
Àyàbá.
Live direct, àwọn ọmọ gbogbo àgbáyé, Yorùbá lágbàáyé àtòkè òkun, wọ́n fẹ́ mọ orúkọ yín.
300.
Ẹ jọ̀ọ́.
Orúkọ wa, orúkọ èmi Ààrẹ Kírìjì fún gbogbo ilẹ̀ Yorùbá àgbáyé pátápátá.
Ààrẹ.
Orúkọ mi ò yí padà rí láti bẹ̀rẹ̀ ayé wa ni. Orúkọ mi ní Olúwo Alébíoṣù, aṣojú ọba Ògbóni àgbáyé tí mò ń jẹ́.
Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Tèmi ń jẹ́ Awóníyì Awólékè tí gbogbo ẹ̀ máa ń mà sí.
Èmi fẹ́ kí gbogbo àwọn tójú tó ń wò wá àti àwọn ojú tó ń rí wa pé kí a mọ̀ pé omi tuntun ti rú o.
Ẹja tuntun ti wọlé.
Ọ̀nà bí ilẹ̀ Yorùbá ṣe máa tòrò, bó ṣe máa tùbà làwa ń tẹ̀lé o. Wọ́n ń dó ìyàwó níyàwó, wọ́n ń gbowó olówó, wọ́n ń da ẹran jẹran ẹlẹ́ran, wọ́n ṣe kidnapper. Àwọn èèyàn wa tó wà nílùú èbó, wọn lè wá sí Nàìjíríà ń bí. Ó ní àwọn kọ̀ọ̀kan lára ìdí tí àwọn àgbáyé, àwọn lọ́balọ́ba, àwọn lóyè lóyè, àwọn tó nílé ayé tá fi gbé ogun Kírìjì dìde nìyẹn, tá fi gbé ọmọ Kírìjì dìde. Àwa yìí, àwa táyà ń wò níwájú àmì wọn wòran yìí, arógunmọ́sá ni wá o.
Arógun yọ.
Wọ́n bí wa nílé ọgbọ́n, ajáde nílé ọgbọ́n ni àwa. Ojúmọ́ kan ògùn kan ni wá. Láìsí ìbọn, ogun Kírìjì ń jagun, àwọn Kírìjì ń jagun lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èmi fẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, ikú òjijì náà máa kú.
Àṣẹ.
Èmi mo sọ báyìí, mi ààrẹ Olúwa lébi oṣù aṣojú ọba Ògbóni, mo wá láti ìlú Ìdànrè, ààrẹ Kírìjì fún gbogbo àgbáyé.
Ẹ ṣe lógo ọbẹ̀ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Àwọn ẹ̀dákẹ́dá alààyè tó bá ti ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, ẹ múra sí òjò ẹ̀sìn ó ti ń bọ̀ o. Òjò tó rọ̀ tó tú sókè yìí, òjò ẹ̀sìn yín ni, torí àwọn Kírìjì àṣàbílẹ̀ làwa bá wálé ayé. Ogun la fẹ́ fi jagun. A bá ogun lé ní, kì í ṣe pé a lọ kọ́ṣẹ́ ogun tógun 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 tógun. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti pé ogun, àníbáyín fogun ṣe. Tẹ́ ẹ bá ti pé ogun, ẹ máa bọ́ wa ń bẹ̀. Àwa la wí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nílé ayé. Akọgun mi rèé.
Ṣé bàbá ẹ kábíyèsí ààrẹ Kírìjí àgbáyé, ǹjẹ́ tí àwọn agbófinró bá nílò ìrànlọ́wọ́ yín, ǹjẹ́ ẹ ṣetán láti ràn wọ́n lọ́wọ́?
Akínrógun mi rèé. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀kú àfiyèsí.
Kábíyèsí bàbá.
Ẹni tó bá fiyèsí ló ń gbó ló ń tọ́ o. Ọgbọ́n ní kúmọ̀ ẹ lórí. Ṣẹ́rí gbogbo ogun Kírìjì ó wà lábẹ́ òfin. Àwọn ọmọ Kírìjì ò ní jagun kan tó máa kọjá òfin. Ìwọ òrìṣà ni Kírìjì. Gbogbo Kírìjì ńlẹ̀ káàrọ̀ jíire, ní Ògùn ni o, Ọ̀ṣun ni o, Ondo State ni, Lagos State ni, ibikíbi ni, Ọ̀yọ́ ni o, ibikíbi Kírìjì wà. Àwa yìí ń ja ogun kí àwọn ìjọba máa wá wa kiri. Tí àwọn tó bá ní ohun tí agbára ìjọba ò gbé láti sọ pé kí ogun yìí kó kájagun àyànṣẹ́tẹ̀ sábà pé Kírìjì á máa dìde. Ṣùgbọ́n táwọn kan bá ń gbàbọ̀dè, táwọn kan bá ń gbàbọ̀dè, gbogbo ohun tí Kírìjì dìde fún, àwọn lọ́balọ́ba wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ọ́nìrìṣà.
Ọ̀ní ẹ ṣe kábíyèsí fún Ọ̀nìṣà.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí fún Déjì Àkúrẹ́.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí fún Ọwọ́ Àdànrè.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí fún gbogbo ọba ilẹ̀ Yorùbá o.
Kábíyèsí o.
Ṣẹ́rí ṣẹ́rí.
Kábíyèsí bá rẹ̀ ògbóni àgbáyé.
Ní àgbáyé ẹ, ọba tí ó pọ̀ bá ránṣẹ́ láṣẹ kábíyèsí fún yẹn. Ọba tó bá máa rọ̀, tó bá máa ọ̀sán, tó bá máa ọlẹ́ là ń pè lọ́ba o. Àwọn ọba kan wà, wọ́n gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ ni, wọ́n à débi tó yẹ kán dé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọba ògbóni àgbáyé tí gbogbo àwọn ọmọ Kírìjì tẹ̀lé, ọba tó ń pọ̀ ọba ránṣẹ́ ni o. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀, kò sí ọba kan tí a fi ọwọ́ padà ju wọn o. Láti orí bàbá wa Ọ̀jájá number one, Onírìṣà Ògúnwùsì, bàbá wa náà ni o, torí àwọn ló ní ìtàn ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ wọn o. Ogun tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wà lọ́wọ́ Ọ̀jájá, ìyẹn Onírìṣà, ọba wa, ọba ilẹ̀ Yorùbá. Ẹ Aláàfin òṣèré fí o, àwọn ọba wa náà ni. Ọba Àwùjalẹ̀, àwọn ọba wa ni. Gbogbo ọba tó ń bẹ lórí ilẹ̀ Yorùbá, ọba wa ni. Aláàfin Ọ̀yọ́, ọba wa ni. Ikú bàbá yèyé. Ṣùgbọ́n gbogbo wa, ohunkóhun tá a ṣe yìí, à ń ṣe ní abẹ́ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn náà sọ pé ká jáde.
Kábíyèsí, kẹ́ tó di pé ẹ máa lọ, torí ẹ fẹ́ lọ síbi àpèrè Ògèdèngbé ìyẹn bàbá wa. Ẹ a gbọ́, a dẹ̀ rí lóòótọ́ wípé àwọn Kírìjí wọ́n ti lọ bá ààrẹ Ìbà Gani Adams gẹ́gẹ́ bí ẹ ṣe Oòduà fún Ààrẹ Ọ̀nà Kakanfò.
Oòduà.
Gẹ́gẹ́ bí olórí jagunjagun fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, kí ni àjọṣepọ̀ tó wà láàrin Kírìjí àti ẹgbẹ́ OPC?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí, ẹnu àgbà lóbi ti ń gbó, ṣùgbọ́n tí ọmọdé bá bá tàn, àròbá ní bàbá tàn. Ààrẹ wa Gani Adams, ẹ̀gbọ́n wa ni o.
Ẹ ṣe.
Ààrẹ o.
A sì ń padà bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.